Kí Ọlọ́run Elédùmarè kó bùkún orílẹ̀-èdè mi. Orúkọ mi ni Àlùfáà Ọpẹ́yẹmí, ọmọ bíbí ilẹ̀ Yorùbá, ọmọ wọn nílùú Ṣakí Ògùn Ọ̀rọ̀kín. Òwe kan ni mo mú wá lónìí tí a fẹ́ tú. Bó bá ṣe gbà láṣẹ wí. Kí ni ìtumọ̀ òwe? Kí ni òwe náà? Wọ́n ní ọbẹ̀ tí baálé ilé kì í jẹ, ìyáálé ilé kì í sè. Ẹ̀yin àgbààgbà nílẹ̀ Yorùbá, ẹ dákun, ǹjẹ́ ẹ lè là wá lọ́yẹ̀ lórí òwe náà? Ọbẹ̀ tí baálé ilé kì í jẹ, ìyáálé ilé ò gbọdọ̀ sè é. Òye wo ni lọ́dọ̀ òye wo lẹ̀yin fi gbé? Ṣé ìtẹ́dòwe ni àbí òwe tó wá tààrà? Òye wo lẹ̀yin fi gbé? Báwo lẹ̀yin ṣe gbọ́ ọ sí? Báwo lẹ̀yin ṣe rí i sí? Àwọn ohun tó yẹ kó mọ súyọ lórílẹ̀-èdè ilẹ̀.